Ezan vwin ɖe ka do lo yi un vwin ɖe ka ke. Ezan vwin ɖe ka do yi un vwin ɖe ka ke lo. Ezan vwin ɖe ka do lo yi un vwin ɖe ka ke. Mɛgan Agbaglo Eke Kpandanhunde yɛ ɖegbe la mo do mɛ lo. Mɛgan Agbaglo Eke Kpandanhunde ɖe yɛ so kpe asaba ma wa sɔ ɖo tɛn ɖagbe mɛ lo. Sɔɛ. Mɛgan lɔ e nɔ nyigban ji, e nɔ nyigban ji, yi wa nyigban ji nu we, yi ji viwo kɔ ɖɛ, gbɔxwe ku va sɔ yi ɖe do. E ɖo xwe 105.
DJ,
gbɔxwe yi kpe Jesu wo xwe lo. E ji viwo ɖɛ gbigbigbi, evi ci e ji wo, ma hlɛn o nɔ mi ase lo. Ŋkɔtɔ lɔ nyi Agbaglo Marie, evetɔ lɔ nyi Agbaglo Kɔkuvi, amɛtɔntɔ lɔ Agbaglo Celestine, amɛnɛtɔ lɔ nyi Agbaglo Locadine, amatɔntɔ lɔ Agbaglo Kɔkɔ, amadɛntɔ lɔ nyi Agbaglo Edo, amadrɛtɔ lɔ Agbaglo Micheline, amɛnyitɔ lɔ nyi Agbaglo Chinadu, amashiɖekɛgɔn lɔ Agbaglo Onɛnu, amɛwogɔn lɔ nyi Agbaglo Alain. Togbo e va ji isɔ shi do. Nyikɔ nyi mɔ Agbaglo Hélène, Agbaglo Madeleine, togbo ce ji ci do nɛ lo, ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ lo. Sɔɛ nyɔnu ci na su xwe, yi hɛn ɖeviɛ wo, keke ɖeviɛ wo shin ɖe. Oyɔɛ ni mɔsa yakpɛ sogbo shi, asu wo tasu wo yi ɖe do. Ɔŋgbe bi ji lo, ma wa sɔɛ ɖo tɛn ɖagbe mɛ lo. Yakpɛ sogbo shi e, ma wa sɔɛ ɖo tɛn ɖagbe mɛ. Sɔɛ, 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 two men, two men, two men, two men. Lajɛ, ci wa na mɛnu tentɔ. Ɖe wa nɔ ikpɔ nɔ godo. Mɛgan Sɛsu Kwete fi mɛ. Plafond yɛ nyi le Nigeria lo. Ethiopie wa lɛ nyi la wɔnlin. E wa na mɛnu tentɔ. Gbɔ ŋde hlɔn be togbo yitɔ ci yi nyi Sɛsu Fidèle. François wɔn wo kpɔ gbeɖe ba, nyɛ na wɔn be wo kpɔ gbeɖe a. Sɔɛ, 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 ci mɛgan Agbaglo Eke Kpandanhunde yɛ va so yi ɖe do. O va kpɔ Sofranka Ziza, artiste comédien, Bénin, Nigeria, mɔ yɛ le va ji ha nɔ, yo wa sɔ ɖo nɔ win mɛgan lɔ lo. Sɔɛ, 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 two men, two men, two men. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ. Fafa biɔ nɔ wo lo. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ lo. Ça va Jɛze. Isano la magie. Lemi le do. Ma wa sɔ papa sɔ da ɖo tɛn ɖagbe mɛ ku xwe anyɔ nɔ wo. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ. Vivi wo le ɖɛ xo kɔ no mɔ. Evi wo le pliɛ wa kɔmɔ. Sɔɛ, sɔɛ, sɔɛ. Mɛgan Sukeke Bernard, ele viwo François Gbese kɔ a. Eyi kɔ. Sɔɛ, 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 sɔɛ. Tarzan viɔgbɔ, lele do. Sɔɛ. Gogo, gogo, gogo. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ. Mɛgan Agbaglo Eke Kpandanhunde lo. Ku xwe anyɔ nɔ wo lo. Ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ lo. Ahe, ma wa sɔ wo ɖo tɛn ɖagbe mɛ.